Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ní ààbò ti dájú fún àwọn alábàádòwòpọ̀. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ Délé Momodu ló ti sọ di mímọ̀ pé àwọn gómìnà tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ìbẹ̀rù lọ. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbésẹ̀ yíyọ̀ǹda owó fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Ẹni tí ń ṣe adarí gbogbogbò àti ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ èyí tí alákòóso fún iná mọ̀nàmọ́ná sọ ṣáájú. Gómìnà ìpínlẹ̀ kan ni ó ti rọ gbogbo àwọn ọba aládé láti mọ àwọn ènìyàn tí wọn yóò máa yàn sí ipò gẹ́gẹ́ bí olóyè láàrin ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie ni wọ́n ti korúkọ rẹ̀ pẹ̀lú àwọn aṣọ́lé mìíràn fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀-èdè France. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ ètò owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀nì tí orúkọ rẹ̀ ń jẹ́ Wálé Ẹ̀dùn, ló ti fi dá àwọn alábàádòwòpọ̀ lójú wípé orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀‐èdè tí ààbò ti dájú fún ètò okòwò wọn. Wálé Ẹ̀dùn, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná níbi ìpàdé ìbádòwòpọ̀ kan èyí tí ó wáyé ní ìlú Washington DC. Gẹ́gẹ́ bí Wálé Ẹ̀dùn ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí pé ààbò tó dájú wà ní orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn okòwò àwọn alábàádòwòpọ̀ tí wọ́n bá ti ọ̀hún rìn wá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ni àwọn fẹ́ fi ọkàn wọn balẹ̀ wípé kí wọ́n máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn gbọ́dọ̀ ṣe nípa ti ọ̀rọ̀ ètò epo pẹ̀lú iléeṣẹ́ NNPCL láti mú àfikún bá ìpèsè epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ti fi ara jìn fún ètò ọrọ̀ ajé pẹ̀lú àwọn ẹ̀ka aládàáni láti rí i pé àwọn fa ojú wọn mọ́ra wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń ṣe àwọn àtúnṣe kan láti rí i pé èsì tí ó dára jẹyọ nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Délé Momodu ni ó ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ó ń lo àwọn ọgbọ́n alágbára kan láti máa finá mọ́ àwọn gómìnà tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ lásìkò yìí. Délé Momodu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́rú àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìbẹ̀rù ni ó ń jẹ́ kí ọ̀pọ̀ àwọn olóṣèlú máa lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, wípé kò sí nítorí nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí Délé Momodu ti ṣe wá sọ di mímọ̀ pé kò ya òun lẹ́nu gẹ́gẹ́ bí Okowa ti ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìyàlẹ́nu ló máa jẹ́ látàrí bí wọ́n ṣe fi wọ́n sínú ìgbèkùn fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n lásìkò yìí kò sẹ́ni tó fẹ́ lọ sínú ìgbèkùn. Gbogbo.
Ènìyàn ni wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kí wọ́n lè máa fi ojú fo àṣìṣe wọn dá. Ifeanyi Okowa, bí ẹ kò bá gbàgbé, ẹni tó jẹ́ igbákejì adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó fi mọ́ aṣòfin kan láti ìpínlẹ̀ Kano gẹ́gẹ́ bí òun náà ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe yọ̀ǹda owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 50 láti san gbogbo àwọn gbèsè owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ àjọ NANS, Comrade Olúṣọlá Ọládọjà, òun ni ó gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti mú àlá rere, ìrètí ọ̀tun wá sí ìmúṣẹ nípa ti ìgbésẹ̀ àti ìlérí tó ṣe láti ṣe àyípadà tó lọ́rìn nípa ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀làdọ̀jà wá sọ di mímọ̀ wípé eléyìí láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi dá àwọn lójú pé ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà dé ìpele gíga ni yóò máa rí àyípadà ọ̀tun gẹ́gẹ́ bí ó ti ṣe ń wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bákan náà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti mú ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lókùnkúndùn pẹ̀lú àwọn àlàkalẹ̀ ètò kan èyí tí wọ́n ń là sílẹ̀ láti jẹ́ kí ọjọ́ iwájú wọn kó dára. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń fi èsì sí ọ̀rọ̀ èyí tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà tó sọ láìpẹ́. Lára àwọn ènìyàn yìí láti rí ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Joe Ajaero, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ kùngbákùngbé sí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára, Adébáyọ̀ Adélabú, lórí ọ̀rọ̀ rẹ̀ wípé 150 mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ ìgbádùn iná lásìkò yìí pẹ̀lú ìpèsè iná mẹ́gáwọ́tì tí iye rẹ̀ tó 5,500. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní Comrade Joe Ajaero ti ṣe àpèjúwe ọ̀rọ̀ èyí tí alákòóso Adélabú sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó mú àwàdà tí kò dá dání. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń kígbe òkùnkùn lásìkò yìí, nígbà tí òun wá ń parọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ ìgbádùn iná lásìkò yìí. Onírúfẹ́ ọ̀rọ̀ yìí ló lè ṣe ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Joe Ajaero ló ṣàpèjúwe ọ̀rọ̀ alákòóso yìí gẹ́gẹ́ bí ohun tó dàbí iṣẹ́ ìyàlẹ́nu tí Jésù Kristi ṣe láti fi bọ́ 5,000 àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí Joe Ajaero ṣe wá sọ nínú àtẹ̀jáde náà wípé ó yẹ kí alákòóso yìí máa fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ tún àwọn nǹkan ṣe ni, kò sì gbọdọ̀ máa parọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni ó ti pè fún àtúnṣe lẹ́ka ti ìyànsípò àwọn olóyè láti ọ̀dọ̀ àwọn ọba aládé láti ẹsẹ̀ kòkó. Ó kọminú nípa ti ọ̀nà bí àwọn ọba aládé yìí ṣe ń wo owó ẹsẹ̀ gbajúmọ̀ láti máa yan àwọn ènìyàn sí ipò olóyè ní àárín ìlú. Gómìnà Alex Otti ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó lọ ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ọlọ́jọ́ 8 kan èyí tí àwọn ọba aládé ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun yóò fi àkókò yìí rọ àwọn ọba aládé láti máa gbé ìgbésẹ̀ tó nítumọ̀ nípa ìlànà èyí tí wọ́n fi yan àwọn olóyè ní àárín ìlú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò máa mú ìfọ̀kànbalẹ̀ wá nípa ti ìlànà ìfinijoyè ní ìpínlẹ̀ náà. Lákòótán ni àwọn ọba aládé tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà fún ọ̀rọ̀ àti àkíyèsí tó pè àwọn sí tó fi mọ́ mímú ìgbé ayé wọn lókùnkúndùn.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Chiamaka Nnadozie ni yóò máa figagbága pẹ̀lú àwọn aṣọ́lé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára ní orílẹ̀-èdè France. Chiamaka Nnadozie ni yóò máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù méjì látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG àti Olympique Lyon. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé aṣọ́lé yìí ló ti pa ilé rẹ̀ mọ́ fún ìgbà 10 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé aṣọ́lé yìí òun ni ó ti gba àwọn ife ẹ̀yẹ lóríṣiríṣi tó fi mọ́ aṣọ́lé èyí tí ó dára jù lórílẹ̀‐èdè France ní agbo ti àwọn obìnrin ní ọdún 2023-2024. Chiamaka Nnadozie ní aṣọ́lé tó dára jù lọ́wọ́ yìí ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àmì ẹ̀yẹ tó gbà ṣáájú. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.